ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
نحن بالله عزنا والحبيب المقرب بهما عز نصرنا لا بجاري ومصبي. كل من رام ذلنا من قريب وأجنبي سيفنا فيه قولنا حسبنا الله والنبي. سيفنا فيه قولنا حسبنا الله والنبي. حسبنا الله ونعم الوكيل. وينصرك الله نصرا عزيزا. نصر من الله وفتح قريب. نعم المولى ونعم النصير. حسبنا الله ونعم الوكيل. وينصرك الله نصرا عزيزا. نصر من الله وفتح قريب. نعم المولى ونعم النصير.
أعوذ بالله العظيم وبوجهه الكريم وسلطانه القديم من الشيطان الرجيم. بسم الله والحمد لله. اللهم صل على محمد وعلى آله وسلم.
صلى الله عليه وسلم آمين.
Ọlọ́run gbà wá mú ká má ṣubú.
Ká má ṣubú.
Sátí àgbà wá mú ká má yẹ̀yẹ́. Ọlọ́run gbà wá mú ká má má nira.
Ọlọ́run gbà wá mú ká má má nira.
Ọlọ́run gbà wá mú
ká má má nira.
Ọlọ́run tó lè ṣe wá bá wa ṣe.
Wá bá wa ṣe.
Àwa ò máa ní bàbá kan ní kọ̀rọ̀, àwa ò máa ní yèyé kan nísàlẹ̀. Ọlọ́run gbára ṣe kó bá gbogbo wa.
Ọlọ́run gbára ṣe
kó bá gbogbo wa.
Ọlọ́run gbára ṣe kó bá gbogbo wa.
Yíyẹ ní yẹyẹ lé ayé wa kalẹ̀.
Ayé wa kalẹ̀.
Nírọ̀ nírọ̀ dábàárọ̀ wa lọ́rùn. Aṣọ lékeleke kì í dọ̀tí, ìgbésí ayé àwa kó má dojú.
Ìgbésí ayé àwa kó má dojú rú. Ìgbésí ayé àwa kó má dojú rú.
Nam, lẹ́yìn kíkí tọlọ́hun, Àti àsálátù tó pọ̀ tá a ṣe fún aṣáájú ẹ̀dá Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àtàwọn aráalé rẹ̀, àtàwọn sàhábà rẹ̀, àti gbogbo àwọn tí wọ́n tẹ̀lé lànà gìgísẹ̀ ànábì.
Insha Allah.
Tó ṣe wípé àtàrà wọn à ń rí àríkọ́ṣe dáadáa, à ń rẹ́kọ̀ọ́ dáadáa, títí fi wá dórí àwọn bàbá tí wọ́n bí ẹnì kọ̀ọ̀kan wa tí wọ́n ti ré kọjá lọ. Gbogbo àwọn ìyá tí wọ́n bí wa tí wọ́n ò padà sí mọ́, bá wa ṣe wọ́n lẹ́rú tó pè tó lọ́kẹ́, mọ́ ṣe wọ́n lẹ́rú tó pè tó lọ́jẹ níyà.
Àmín.
Ó fi wá ń dórí bàbá wa alọ́mọ́lẹ̀ gbàgbé, Alhaji wa Haji Sefu Saka Àríkọ́ṣe. Ọlọ́run bá wa kẹ́ gbogbo wọn, bá wa ṣe pẹ́ òkú wa wà níwájú Ọlọ́run ọba.
Bá wa kẹ́ gbogbo wọn.
Bá wa ṣe pẹ́ òkú wa wà níwájú
Ọlọ́run ọba.
Báwọn kan bá lọ, àwa kan sì máa ṣẹ́kù.
Masha Allah.
Agbélátòrí àwọn tí wọ́n jẹ́ kí ẹ máa rí wa wò, àwọn ọmọ rí tí wọ́n gbẹ̀yìn bàbá rí, tí wọ́n wá ń ṣiṣẹ́ Ọlọ́run tí ń jẹ́ iṣẹ́ olóore, tí wọ́n padà máa róore látàyé títí fi wọnú sàárè ìfìdíjọ́ gbé dàlìkìyàmọ̀.
Àmín.
Agbélátòrí bàbá wa Alhaji Abdulrazak fi kan gbogbo àbúrò rẹ̀ látòkè délẹ̀. Iṣẹ́ Ọlọ́run tẹ́ gbé dání, Ọlọ́run ò ní jẹ́ kó sún yín ṣe.
Àmín.
Bá a bá wá gbé kalẹ̀ báyìí, bá a tí ò bá ní àmójútó, kò lè máa dùn wò, kò lè máa yẹ wá báyìí. Àwọn tí wọ́n wá gbárùkù tí tíṣẹ́ Ọlọ́run ọba yìí ti fi ń já sí dáadáa fún wa. Agbélátorí dọ́kítọ́rù wa Sheikh Abdulrahim Shit àti gbogbo àwọn tí wọ́n ń gbárùkù tí wọ́n fi jọ ń tò ó ti ń gba títò títí fi ń dórí àwọn tẹ̀kìnìsí ẹ̀ wa pátá látòkè délẹ̀, àwọn jùnàlísì wa àti gbogbo àwa náà, àìmà, àwọn dakatir, àwọn ṣòyó tá à ń wá sójú ilé yìí, ìjú ilé iṣẹ́ yìí, tá a wá ń ṣe kí ni, tá a wá ń jíṣẹ́ Ọlọ́run, tá a ń jíṣẹ́ aṣáájú ẹ̀dá Ànábì wa Muhammad.
Atalallahu. Sallallahu alayhi wa sallam.
Ìdùnnú àtọ̀lá àtàọlà àti orí ajẹ́njẹ́ tán Ọlọ́run jọ̀ọ́ máa wà pẹ̀lú gbogbo wa.
Àmín.
Àwa darí kíkí sí gbogbo àwọn tí wọ́n ń gbọ́ wa, láwọn tí wọ́n ń wò wá, àwọn tí wọn ò fi iléeṣẹ́ yìí ṣeré níbi ẹ̀kọ́ rí, ẹ̀kọ́ ìdùnnú tí ń bẹ ń bẹ. Akíra wa pé kákú gbígbọ́, akíra wa kákú wíwò, kákú làákàyè. Bá a bá ti ń wò, bá a fà bá wò ó, yóò rọ́gbọ́n ti ẹ̀kọ́ ń bẹ. Bọ́mọ kéwú bá wò, yóò rọ́gbọ́n ti ẹ̀kọ́. Balaja bá wo Sunna TV, oríire ni fún. Bẹ́ẹ̀ ni balaji bá wò ó, yóò rí tiẹ̀ mú ń bẹ̀.
Insha Allah.
Lèmi fi máa ń sọ nínú gbólóhùn mi ní gbogbo ìgbà pé ẹni tí ò gbé kó wá wí.
Kó wá wí.
Alẹ́ ní tí ò gbé kó wá wí. Sunna TV yìí gbé mi ní tèmi, ẹni tí ò gbé kó wá wí.
Ẹni tí ò gbé kó Ẹni tí ò gbé kó
Kó wá wí. Kó wá wí. Sunna TV yìí gbé mi ní tèmi.
Ẹni tí ò gbé kó wá
Torí pé ó ń kọ́ mi lẹ́kọ̀ọ́ ilé, ó ń kọ́ mi lẹ́kọ̀ọ́ òde, ó ń kọ́ mi lẹ́kọ̀ọ́ ayé, ó tún ń kọ́ mi lẹ́kọ̀ọ́ ọ̀run.
òde,
Sunna TV yìí gbé mi ní tèmi, alẹ́ ní tí ò gbé kó wá wí.
Ẹni tí ò gbé kó Ẹni tí ò gbé kó wá wí.
Kó wá wí.
Ẹni tí ò gbé kó
Kó wá wí. Ẹni tí ò gbé kó Sunna TV yìí gbé mi ní tèmi,
wá wí. ẹni tí ò gbé kó wá wí.
Akíra wa ní kíkan kíkí kan tá a fi kíra wa níjọ́ gbèrè àlìkìyàmọ̀ nínú àlìjánà pé assalamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Wa alaykumus salam wa rahmatulahi wa barakatuhu.
Ibi tá a sọ̀rọ̀ sí fúnra wa lénìí, ibi tí wọ́n darí wa sí, òun náà ni gbólóhùn tá a wí fún yín yìí tí ń jẹ́ gbólóhùn kíkí nínú Islam.
Masha Allah.
Eré rẹ̀ náà láti máa sọ̀rọ̀ sí fúnra wa.
Wọ́n ní ká sọ̀rọ̀ nípa assalam.
Salam.
Kí là ń pè ní kíkí? Kí là ń pè ní sálámà? Kí ni ọlá rẹ̀?
Fadluhu wa miyatuhu.
Kí ni pàápàá rẹ̀?
Wal hasu alayhi.
Àti kí ni ìmọ̀ gbara wa níyànjú lórí rẹ̀?
Allahu
wípé ká dún nímọ̀ pípọ̀. Jàmá, èyí tá a sọ fúnra wa níwọ̀nba ṣókí nínú ọ̀rọ̀ náà ni wípé gbólóhùn tá a pè ní salam.
Assalam sha'iratun azimatun min sha'airil Islam.
Mo fẹ́ kó o mọ gbogbo ìrẹ tó jọmọ ìyá mi nínú ìsìláàmù lọ́mọ àmọ̀dájú wípé sórí gbólóhùn salam, salamu aleikum, tá a máa jù fúnra wa, tá a máa pín fúnra wa ni ó ń bẹ nínú àwọn òfin kan tó jẹ́ òfin gbòógì, tó jẹ́ òfin tó tóbi jùlọ nínú àwọn òfin ẹ̀sìn Islam.
Allati biha tata'allafu al-qulub.
Èyí tó ṣe wípé pẹ̀lú sálámà yìí yóò jẹ́ kí ọ̀pọ̀ nínú ẹ̀mí ó máa so mọ́ra wọn, yóò jẹ́ kí ìfẹ́ ó máa lékún láàrin ara wa, yóò jẹ́ kí àṣepọ̀ wa ó máa dán mọ́rán.
Wa tatawahhadu sufuf.
Bákan náà, sórí gbólóhùn sàlám, ká máa sálámà síra wa, ká máa pín ká, ká máa fọn ká pé sálámù aleikum, sálámù aleikum, yóò tún wá jẹ́ kí sáfù wa, èèyàn wípé ìjọ wa kó ṣe kan, ìjọ wa kẹ́nu wa ó kò kí á dúró déédéé.
Kalimatun yasiratun wa ma'dudatun wa takadu takunu min awthaqil ura.
Àní Sórí gbólóhùn yìí, assalamu alaikum, gbólóhùn kan tó ṣe wípé ó rọrùn pípọ̀, kódà pípẹ́ nínú ahọ́n pàápàá ó dùn.
Yasiratun.
Gbólóhùn náà ó rẹwà, ó yáyì pípọ̀.
Ma'dudatun.
Bákan náà, wàtàkádù takun.
Watakadu takunu min awthaqil ura allati tarbutu al-mujtama' al-muslim.
Ká tún wá sọ fúnra wa, pàápàá jùlọ á tún wá gbà lérò àbí pé á tún mọ sọ pé ó tún fẹ́ẹ́ jẹ́ pàápàá gbòógì kan nínú àwọn okùn tí ó ní agbára tó yí dáadáa tó lè so àwùjọ mùsùlùmí papọ̀.
Masha Allah.
Èyí pé nínú àwọn okùn tí a mọ̀ pé a lè fi ṣe àkójọ nínú ìjọ mùsùlùmí, okùn sálámà yìí ó bẹ nínú àgbógì kan nínú àwọn okùn tó ṣe wípé bá a bá mú dání dáadáa kò ní jẹ́ kí ìjọ wa ó tú.
Wa wasalat arhama wa fil maqabil.
Bákan náà, bá a bá tún wá pé gbólóhùn sàlám, sàlámù aleikum, ó tún wá ń jẹ́ gbólóhùn kan tó ṣe wípé ẹbí, bá a bá kó ẹbí jọ, ihun tá a pè lẹ́bí ó ní agbára lọ́dọ̀ Ọlọ́run pípọ̀ tí a gbọ́dọ̀ jẹ́ kó já. Èmi ò gbọ́dọ̀ jẹ́ kó tọwọ́ mi já, bẹ́ẹ̀ náà ni ìwọ náà ò gbọ́dọ̀ jẹ́ kó tọwọ́ ẹ já. Bó o bá wá hànà sálámà sáwọn mọ̀lẹ́bí rẹ tó ṣe wípé ìgbéraga náà ni fún wọn. Àwọn kan wọ́n sọnù gbólóhùn wọn, wọ́n ní àwọn aṣọ kan ń bẹ tí mo bá ti wọ̀ sẹ́ẹ̀, àní mi lè ń kíyàn.
Allah.
Subhanallah.
Alhamdulillah.
Àbáwá kan tó ṣe wípé àlàyé nípa ìsìlámù, àlàyé nípa súnà ànábì, a tún fẹ́ wá gbé kọjá ibi tó yẹ, a fẹ́ gbé kọjá ààlà, a fẹ́ pa ìyẹn pé àṣà ìbílẹ̀ wa àbí ẹ̀kọ́ tá a kọ́ lọ́dọ̀ àwọn bàbá, a fẹ́ fi ìsìlámù fi dàánù tí ò sì gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀. Ẹ̀rí tó ṣe pé a gbọ́dọ̀ ṣe làákà ìbọ̀lú gbogbo ohun tá à ń sọ fúnra wa. Ibi sálámà sí bàbá, ibi sálámà sáwọn àbúrò bàbá rẹ, ibi sálámà sáwọn táyìn rẹ tó gbọ́dọ̀ fi ọ̀wọ̀ sí àti ẹ̀kọ́ sí. Ẹ̀rí ó wà mú gírímọ́káyì pé èmi ò lè ṣègbà, èmi ò lè ṣàwo. Wọ́n ní gbogbo gbàtà abala hànà ohun tá a pè ní sálámà yìí, á mọ̀mọ́ tó ẹbí ká.
وفي المقابل كم من شر وبلاء.
Jàmáà, wọ́n ní mélòó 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 la fẹ́ sọ nínú àwọn èyí tí ń jẹ́ aburú, mélòó la fẹ́ sọ nínú àwọn ohun tí ń jẹ́ Fìtínà, tí ń jẹ́ mùsíbà. Mélòó la fẹ́ sọ nínú àwọn ohun tí ń jẹ́ àdánwò tó ṣe wípé wàkàm
وكم حديثة
wàkàm hadathatin min qati'a.
وكم حدثة من قطيعة.
Mélòó mélòó nínú ṣe tìyẹ lọ́tọ̀, kémi náà ò ṣe tèmi lọ́tọ̀. Mélòó mélòó nínú òdì tá a ń yàn tí ó di tó di ohun pé a lè jọ jókòó pọ̀ jẹun mọ́, a lè jọ jókòó pọ̀ sọ̀rọ̀ mọ́.
وشحناء.
Wátàbà àgùndì.
وتباغض.
Bákan náà, mélòó mélòó nínú àwọn ìbínú òdì òdì, nínú àwọn ìbínú tó ṣe wípé ń ṣẹlẹ̀ láwùjọ wa.
وعداء بسبب عدم إفشاء السلام.
Àní mélòó mélòó ọ̀tá tá à ń fọ̀rọ̀ ara wa dálẹ̀, mélòó mélòó ọ̀tá tó ṣe wípé àìkíra ẹni tí ń dálẹ̀ fún wa. Nítorí kíni? Nítorí àyìnmọ́ ǹdúnímọ́ sálámọ̀ síra wa. Gbogbo ibi tá a bá ti ṣàfẹ́kù kíkí láàrin ara wa, ọ̀tá ni ó padà dá sílẹ̀.
ما شاء الله.
Ẹ̀rí ọ̀tẹ̀ ni ó padà dá sílẹ̀.
ما شاء الله.
Ṣe tiẹ̀ lọ́tọ̀ kí n ṣe tèmi náà lọ́tọ̀ ni ó padà dá sílẹ̀. Kódà wọ́n bá débi wípé bó o bá ń lọ, tó o bá dé àwùjọ kan tó o tẹ̀ mọ̀ wọ́n rí, kíkí ni tó o bá kí wọn, òun ni ó padà di pé wọn náà rà ń fà ní lára wọn.
ما شاء الله.
Ẹni tí ń lọ lérí ìrìn, ó wá gbára èèyàn kọjá, àbí èèyàn ń bẹ níjó òkó òkì, ó wá rìn síwájú, ló bá fẹsẹ̀ kọ gbàù, ló bá ṣubú. Ó lè rí èèyàn kan dù ẹ́, ó lè rí èèyàn kan ṣe ẹ́ ní pẹ̀lẹ́. Ìwọ tó dé, wọ́n ní gbogbo ẹni tí ó bá ti bí ó bá ti kí ni kú lé, ó pàdánù káàbọ̀. Ó lè sálámà sí yẹn pé ẹ wà ń bẹ̀, asalaamu alaykum wa rahmatulahi wa barakatu. Ha, bó bá ti pàdánù sálámà sáwọn ọmọ làkejì yẹ, sáwọn ọmọ ìyá rẹ, ìwọ náà pàdánù káàbọ̀, ó pàdánù wa alaykum salam, ó pàdánù kan yẹ ẹ sí pé ṣe ẹ dé dáadáa.
تلكم الشعيرة العظيمة التي بدأ بها النبي صلى الله عليه وسلم.
Jàmá, pàápàá ohun tí wọ́n ń jẹ́ sálámà, òun náà ni òfin kan, òun náà ni àǹbọ̀rọ̀dà kan tó ṣe wípé ó tóbi, ó tóbi pípọ̀ pípọ̀. Pẹ̀lú títóbi rẹ̀, ó ti wá bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ aṣáájú ẹ̀dá ànábì wa Muhammadu
صلى الله عليه وسلم في وضع حجر أساس الدولة الإسلامية.
Wọ́n ní nígbà wo ló bẹ̀rẹ̀? Látọ̀dọ̀ ànábì wa Muhammad tó fi di ohun tó fi lélẹ̀, tó fi ń di ọ̀ràn èèyàn lé gbogbo wa lórí. Òun náà ni nígbà tí ànábì ṣe tán tó fẹ́ gbé òpó kalẹ̀ tí ń jẹ́ òpó pàápàá tó fẹsẹ̀ rinlẹ̀ fún ìsìláàmù tèmi àti ẹ̀ta wà lẹ́nu rẹ̀ yìí láàrin rẹ̀ àtàwọn sàábé.
حيث كانت من الدعائم التي أرساها النبي صلى الله عليه وسلم في بناء المجتمع المسلم
عندما
قدم إلى المدينة مهاجرا.
Jàmá, wọ́n jẹ́ kó yé wa wípé ṣẹ́wà náà mọ̀ nígbà tí Ìsìláàmù fẹ́ bẹ̀rẹ̀ nílùú Mọ́kà, ó bí wàhálà, ó bógun, ó bọ́tẹ̀, ó wá di ohun tí Ọlọ́run ọba ti kan lára, ó pa Ànábì láṣẹ pé kó jáde fún wọn, nítorí wípé mọ̀jàmọ̀sá náà láti mọ. Ànábì wá di ohun tó jáde, tìbànújẹ́ tìbànújẹ́ gbogbo wa láti mọ̀, láti ti gbọ́ ń parẹ̀. Ibi tá à ń lọ ni wípé nígbà tá Ànábì wá wọ ìlú Mọ̀dínà, ẹ yòǹbó Ànábì wa Muhammad
صلى الله عليه وسلم.
Wọ́n gbà tọwọ́, wọ́n gbà tẹsẹ̀. Ànábì ó mú àyè síbi tó yẹ kó mú àyè sí, gbogbo wa náà láti mọ̀ ń parẹ́. Nígbà tí Ànábì wá ṣe tán tó wá jókòó ìjókòó pé a fẹ́ tó ètò, báwo ni Ìsìláàmù wa yóò ti ṣe jọba, báwo ni Ìsìláàmù wa yóò ti ṣe mókè, báwo ni Ìsìláàmù wa yóò ti ṣe mọ lọ pẹ̀lú àwọn májẹ̀mú àtàwọn òfin tó péye.
فعن عبد الله بن سلام رضي الله عنه قال.
Láti ọ̀dọ̀ ọ̀kan nínú àwọn sàhábà Ànábì tí ń jẹ́
عبد الله بن سلام
ọmọ Salam, ó sọ fún wa wípé
لما قدم النبي صلى الله عليه وسلم إلى المدينة.
Pàápàá jùlọ nígbà tí ànábì tó dé sínú ìlú Madina, tó pọ̀ tún tó pò sí, tí wọ́n jókòó lẹ́ni tí wọ́n fẹ́ fòfin Ìsìlámù lélẹ̀.
جفل الناس عنه.
Jàmá, wọ́n ní ọ̀pọ̀ èèyàn ni wọ́n ṣe kí ni o, ni wọ́n ń ṣe èèmà lérí ìjókòó ànábì àtàwọn sàhábà. Èrò wá pélé lórí, ọ̀tún ń yẹ̀ ẹ́ wò, òsì ń yẹ̀ ẹ́ wò. Muhammad tán ń sọ náà ní, ànábì tán ń sọ náà ní, ha, wọ́n ń ṣe kó máa wọlé, kó máa rọra.
فلما رأيت وجهه علمت وجهه أنه ليس بوجه كذاب.
Sàábẹ̀ yìí ní gbogbo ìròyìn tí wọ́n ti lẹ̀ mọ́ ànábì, gbogbo bàjẹ́ banijẹ́ banijẹ́ tí ò sì ní padà tán nínú ayé, ó kù dì sí tí wọ́n ti lẹ̀ mọ́ ànábì, gbogbo ìròyìn burúkú tí wọ́n ti fi ròyìn rẹ̀, àwa ń wo ojú ẹ̀, à ń wo ìṣesí rẹ̀, à ń wo sọ̀rọ̀ sí rẹ̀. Sàábẹ̀ yìí ní mo wá ń padà ká nínú ojú ànábì, pẹ̀lú bó ti tutù, pẹ̀lú bó ti rẹwà, pẹ̀lú bí ti ń sọ̀rọ̀ sí, mo padà ká wípé
أنه ليس بوجه كذاب.
Aṣáájú ẹ̀dá yìí kì í ìrò gbogbo ìròyìn tí wọ́n ń ròyìn sí lára, olè ni, oníṣìnà ni, òpùrọ́ ni, òpìdán ni, oníkankan ni. Ó ní mo wá rí i pé irọ́ ni gbogbo ìròyìn tí wọ́n fi lẹ̀ lára yìí, ọ̀kan ìṣe tiẹ̀ níbẹ̀.
فسمعته يقول.
Èyí tuntun wá ń ṣe mí léèmà nígbà tí yóò yanu tí ó sọ̀rọ̀, kí ló wí?
أيها الناس أفشوا السلام.
Nígbà tí ó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ rẹ̀ tí ó fẹ́ máa sọ, àkọ́kọ́ gbólóhùn tó sọ báyìí nígbà tó pè wá, ó ní afṣu sàlám. Àkọ́kọ́ májẹ̀mú tí ànábì gbé kalẹ̀ nínú Islam nígbà tó délùú Madina tí ń to àwọn òfin rẹ̀ bọ̀, ó ní àkọ́kọ́ ọbẹ̀ náà ni wípé ohun tó lè jọba, ohun tí ó lè jẹ́ káàrin wa ó tó, kí ìjọ wa ó lọ òkè, kí gbàdúrà ó dé láàrin wa, òun náà ní pé ẹ máa pín sálámà ká, afṣu sàlám, ẹ máa sálámà síra yín. Ẹ bá ti sálámà síra yín láàárọ̀, bẹ́ẹ̀ bá tún túra yín láàrin wákàtí kan, ẹ sálámà síra yín. Bẹ́ẹ̀ bá ríra yín láàrin ọ̀sán, ẹ sálámà síra yín. Bẹ́ẹ̀ ríra yín láàrin ìrọ̀lẹ́, ẹ sálámà. Àní bẹ́ẹ̀ ríra yín lálẹ́, bó ṣòru gànjọ́, ẹ máa sálámà síra yín.
ولقد اهتم القرآن الكريم بها.
Allahu Akbar.
أيما اهتمام مقدور.
Pàápàá jùlọ Alukur'ani, ìwé ọlá, ìwé ọlá, ìwé tó tóbi jù nínú ìwé, òun gangan ti tọ́ wa sójú ọ̀nà nínú àṣẹ Ọlọ́run àti òfin Ọlọ́run àtọ̀ranyàn Ọlọ́run. Ó sọ pípọ̀ nínú ọ̀rọ̀ nípa sálámà.
ورد لفظ السلام فيما يقرب من 50 آية.
Pàápàá jùlọ bàbá ní ká wò ó, ká yẹ̀ wò Alukurani dáadáa nínú àwọn àyà ẹ́ tí ọba mi àlékè ọlá tó fi sọ̀rọ̀ nínú sálámà, wọ́n ní tá a bá wò ó, àní Ó tó 50 tí ń jẹ́ second nínú àwọn àyà tó fi sọ̀rọ̀ sálámà.
50 آية. ووردت صيغة التحية في 10 مواضع.
Jama, wọ́n ní bàbá wa wo nínú àwọn sẹ̀kántì náà, èyí tó wá tọ́ka sí kíkí, ṣe mọ̀ pé sálámà bá ní sàlám, ẹni oríṣiríṣi nǹkan la lè tú sí nínú àlàáfíà. Tá a bá wá dà á padà sórí èyí tí Ọlọ́run ọba fi ṣe sígátù tàhíyà tó fi ṣe pàápàá nínú kíkí, wọ́n ní òun lọ bí mélòó?
10 مواضع من القرآن.
Ń lọ bí àyà 10 nínú àwọn àyè bíi 10 nínú Àlùkùránì tọ́lọ́run fi sọ̀rọ̀ kíkí pẹ̀lú sálámà.
كما قال الله تعالى.
Wọ́n ní ká mú méjì kan, mẹ́ta kan wá fúnra wa nínú Àlùkùránì Ọlọ́run ọba tó sọ wípé.
أعوذ بالله من الشيطان الرجيم.
فإذا دخلتم بيوتا.
فإذا دخلتم بيوتا فسلموا على أنفسكم تحية من عند الله مباركة طيبة.
Nínú àwọn àyà Tí Ọlọ́run ọba fi sọ̀rọ̀ kíkí tá a wí yìí nínú Alukur'ani.
Inshallah.
Ọ̀kan nínú ẹ̀ náà ni wípé Ọlọ́run bá pa èmi àti rẹ láṣẹ wípé bá a bá wọjú ilé, èyí yòówù inú ilé tá a bá wọ̀,
غير بيوتكم.
Yàtọ̀ sí ilé wa, tá a bá ti wọ̀ ọ́, kí ni a fi pàdé wọn ń bẹ̀? Fásẹ́lẹ̀ mú.
حتى تستأنسوا وتسلموا على أهلها.
Ó ní la tadkhulu buyutan ghayra buyutikum.
لا تدخلوا بيوتا غير بيوتكم.
Ẹ má ṣe já wọlé nítorí pé ewúrẹ́ tó bá já wọlé tí ò sálámà yóò di ẹran àmúso.
ما شاء الله.
Bágùntàn bá wọlé, bó bá já wọlé yóò di ẹran àmúpa. Ìwọ má ṣe dàbí ewúrẹ́, ìwọ má ṣe dàbí àgùntàn, ìwọ má ṣe dàbí ẹranko. Bó o bá ti, Ọlọ́run ní mo pe gbogbo ẹ̀yin olùgbàgbọ́ òdodo, ẹ má ṣe dálé kan wọ̀ yàtọ̀ sí ilé yín títí ẹ fi ṣe kíni, títí ẹ fi sálámà, wa tusallimu ala bákan náà hatta tasta'zinu.
حتى تستأنسوا وتسلموا على أهلها.
Títí ẹ fi ṣe kíni, ẹ fi tọrọ àṣẹ. Ẹ má ṣe wọ ojú ilé kan yàtọ̀ sójú ilé yín títí ẹ fi tọrọ àṣẹ, ṣé kí n wọlé? Bẹ́ẹ̀ bá wá tọrọ àṣẹ tán, tá bá ní naam.
وتسلموا على أهلها.
Nǹkan ẹyọ kan tí ẹ gbé ko àwọn onílé lẹ́kan náà ní pé salamu minallahi wa rahmatuhu alaykum jami'an.
يا مسلمون.
Ǹjẹ́ ní báyìí a tún padà bọ̀ lórí ọ̀rọ̀ sálámà.
إن شاء الله.
Gbogbo etí tí ń gbọ́ wa, etí náà ò ní di. Gbogbo ojú tí ń gbọ́ wa, tí ń wò wá, ojú náà ò ní fọ́. Àwa náà tá à ń sọ àní tẹnugbó lọ bí ọ̀wọ̀. Ọ̀làlá haúlà wàlá quwwata illa billahil aliyyil azim.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kọ́ ẹ̀kọ́ tó péye nípa Sunna.
سلام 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 عليكم. سلام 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 علينا. سلام لنا من رب العالمين. سلام لنا من رب العالمين.
Salamu salamu salamun alaykum. Salamu salamu
سلام علينا. سلام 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 سلام.
Ọlọ́run ní yá ayyuhal lazina amanu.
يا أيها الذين آمنوا لا تدخلوا بيوتا غير بيوتكم
Hatta tastanisu.
وتسلموا على أهلها.
Díẹ̀ nínú àwọn àyà Alukur'ani tí Ọlọ́run ọba tó fi bá wa sọ̀rọ̀ lórí ọlá àti àṣẹ àti ìkànnípa Ọlọ́run lórí sálámà síra wa. Ó ní mo pe gbogbo ẹ̀yin tẹ́ ẹ nígbàgbọ́ òdodo sọ́lọ́run, ẹ má ṣe já wọnú ilé gẹ́gẹ́ bí ẹranko láì jẹ́ ilé yín. Ilé tẹ́ ẹ kọ́ òun náà kọ́, ẹ fẹ́ lọ bẹ̀ẹ́ wò. Ẹbí yín lẹ fẹ́ lọ bẹ̀ wò ni, ará yín lẹ fẹ́ lọ bẹ̀ wò, jàmá kan nínú àwọn jàmá yín lẹ fẹ́ ké sí, kódà kó jẹ́ ìyá yín gangan lẹ fẹ́ wọlé lọ bá, kódà kó jẹ́ bàbá yín lẹ fẹ́ wọlé lọ bá, ẹ má ṣe já wọlé hátà tasta ànísùn.
حتى تستأنسوا.
Èèyàn máa ń tẹ̀sọ̀ ní rí.
Àbí kéèyàn ó kanlẹ̀kùn, àbí kéèyàn ó yanu pé mo dé, títí wọ́n ó fi mọ̀ pé lágbájá ti dé. Ẹ̀rí.
وتسلموا على أهلها.
Nígbà tán bá wá fún yín láṣẹ pé kẹ́ ẹ wọlé, àkọ́kọ́ ohun tẹ́ ẹ fẹ́ gbé kù wọ́n, òun náà ni wípé kẹ́ ẹ sálámà pé assalamu alaykum, aláfíà fún yín nínú ilé.
فإذا دخلتم بيوتا فسلموا على أنفسكم.
Tahiyatan min indillah.
تحية من عند الله مباركة طيبة.
Bákan náà, nínú àwọn àyà Alukur'ani tí Ọlọ́run ọba fi ń hàn wá pé èmi Ọlọ́run ni mo kàn nípa, èmi mo ṣe lọ́ranyàn fún yín. Ó ní tẹ́ ẹ bá ṣe tán, tẹ́ ẹ fẹ́ wọnú ilé, èyí yòówù inú ilé ṣẹ̀mọ̀ tàkọ́kọ́ ni ó ṣàdáyanrí wípé ilé onílé láì jẹ́lé wa. Èyí yìí òun tún fi ń hàn wá pé kódà kó tún jẹ́lé wa. Ẹni fasallimu ala anfusikum. La ilaha illallah.
فسلموا على أنفسكم تحية من عند الله.
Àní bó o bá wọn náà ló tilẹ̀kùn ilé rẹ̀ o, ìbá jẹ́ hàn gbó rẹ̀, ìbá jọ́ dèdè rẹ̀, ìbá jẹ́ nu yàrá rẹ̀, wọn náà ló tilẹ̀kùn ẹ̀ o. Bó o bá ní o lọ títí o dé wálé, o ṣe tán, o ṣílẹ̀kùn báyìí, iyì rẹ àtàpọ́nlé rẹ àti ìtẹ̀lé òfin Ọlọ́run àti súnà ànábì náà ní pé kò ṣílẹ̀kùn ẹ pẹ̀lú pé assalamu alaikum. Ẹni bó bá wọnú yàrá rẹ, ṣílẹ̀kùn ẹ wípé assalamu alaikum.
من عند الله مباركة طيبة.
Jàmá, gbogbo eléyìí a fi ń wá àlàáfíà fúnra wa, fáwọn ìyàwó wa, fáwọn ọmọ wa, fáwọn aráalé wa, àlàáfíà tààrà látọ̀dọ̀ Ọlọ́run ọba wa àtàlùbáríkà tó pọ̀.
فإذا حييتم بتحية فحيوا بأحسن منها أو ردوها.
Aw rudduha.
أو ردوها.
Bákan náà, nínú àwọn àyà alukur'an tá a fi mọ̀ wípé ọ̀ranyàn lèyí jẹ́ látọ̀dọ̀ Ọlọ́run ọba wa, òun náà ni wípé nínú ọ̀kan nínú ẹ̀ náà ni Ọlọ́run tún sọ fún wa wípé nígbà tí wọ́n bá kí yín o, fa iza huyyitum bi tahiyyatin, ẹni yòówù tó bá ti kí yín, ìbá àjọkùnrin, ìbá àjọbìnrin, nígbà tó bá kí yín sẹ́, àní
فحيوا بأحسن منها أو ردوها.
Ẹ̀yin ẹ gbìyànjú láti kí ní kíkí tó ṣe kí ni, kíkí tí ó lágbára ju èyí tó fi kí yín lọ.
ما شاء الله.
Àbí bẹ́ẹ̀ kọ́, kẹtù wá ṣe gbogbo agbára tẹ́ ẹ bá mọ̀ pé ẹ lè kí ju èyí tó fi kí yín lọ. Èyí tó fi kí yín ni ẹ gbìyànjú kẹ́ ẹ dá padà fún ní gẹ́lẹ́ bó ti fi kí yín, bẹ́ẹ̀ náà ni ẹ gbọ́dọ̀ jẹ́ kó dínkù. Àṣẹ látọ̀dọ̀ Ọlọ́run ọba ni. Ẹni látara àyà yìí, òun ló fa sábàbí látọ̀dọ̀ aṣáájú ẹ̀dá ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tí ọ̀kan náà àwọn sahaba gbà wá fún wa, èyí tí ń jẹ́ Umar ọmọ Hussein.
قال جاء رجل إلى النبي صلى الله عليه وسلم.
Wọ́n jẹ́ kó yé wa wípé níjọ́ ọjọ́ kan, ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ń bẹ níkàlẹ̀ àtọ̀hún àtàwọn sahaba. Lárákùnrin kan bá wọlé wá sọ́dọ̀ ànábì, faqal.
فقال السلام عليكم.
Jàmá, arákùnrin yìí nígbà tó wọlé, gbólóhùn tó wí lẹ́kẹ̀ẹ́ náà, ó tẹ̀lé òfin Ọlọ́run. Ó ní assalamu alaykum.
فرد عليه السلام.
Nígbà tó wí gbólóhùn náà, aṣáájú ẹ̀dá ànábì wa Muhammad ló bá dá lóhùn.
صلى الله عليه وسلم.
Ó ní wa alayka salam thumma jalasa.
ثم جلس، ثم جاء آخر.
Thumma jalasa faqala nabiyyu sallallahu alayhi wa sallam. Lẹ́yìn ìgbà náà tó sálámà, tánàbí dá sálámà padà fún, ló bá jókòó kalẹ̀. Ìgbà tó jókòó, gbólóhùn tánàbí wí lẹ́kẹ̀ẹ́ náà, ànábì ní aṣára. Thumma jaa akhar.
ثم جاء آخر فقال السلام عليكم ورحمة الله.
Lẹ́sẹ̀kẹsẹ̀ ká tó dijú ká tó pajú dé, bẹ́ẹ̀ náà lẹ́lòmíì tún padà wọlé lẹ́kẹ̀ẹ́ náà. Nígbà tó wọn fi yanu, ó ní assalamu alaykum wa rahmatullah.
فرد عليه السلام.
Lẹ́sẹ̀kẹsẹ̀ ànábì ṣe kí ni?
Ànábì tún dá sálámà padà fún òun náà.
Jalasa faqal.
Lòun náà bá tún jókòó lẹ́sẹ̀kẹsẹ̀. Ànábì wá sọ nínú gbólóhùn ẹ̀ wípé Ó ní ìṣèrún 20.
20. Thumma jaa akhar faqal.
Ká tó dijú, ká tó lajú, ẹlòmíì tún wọlé tí ń jẹ́ ní kẹta, òun náà tún sọ nínú gbólóhùn ẹ̀ wípé
Assalamu alaykum wa rahmatullahi wa barakatuhu.
Òun ní assalamu alaykum wa rahmatulahi wa barakatuh. Ànábì ní ẹ.
Farad alayhi salam.
Ànábì náà, ànábì tún padà dá sálámà padà fẹ́lẹ́ ní náà.
Fajalasa faqal.
Lẹ́lẹ́yìn náà bá tún jókòó kalẹ̀, lànábì wá sọ wípé Ànábì ní sàlásùn, 30 tí ń jẹ́ 30.
30. 30. Insha Allah. Assalam min haqqil muslimi ala akhihi.
Jama, kí ni a fẹ́ lò nínú gbólóhùn yìí, hadisi yìí báyìí? Òun náà ni wípé ẹni àkọ́kọ́ wọlé, ó sálámà sànábì, ànábì dá padà fún gbólóhùn tiẹ̀ tó gúnú kò ju pé assalamu alaikum. Sẹ́mà gbólóhùn kan ló wí. Nígbàtí ànábì dá lóhùn, ànábì ní aṣára lọ́wọ́ jẹ́ pé ẹnì kejì wọlé, ó ní assalamu alaikum wa rahmatullah. Ànábì dá lóhùn. Nígbà tó jókòó, ànábì ní ìṣirún. Ẹnì kẹta wọlé, ó ní assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Nígbà tí ànábì ó dá lóhùn bùṣe, òun náà jókòó, ànábì ní salasun. Kílẹ̀kọ́ tí ń bẹ ńbẹ̀ fún èmi àtiwọ́ tájọ jẹ́ mùsùlùmí? Òun náà ni wípé gbogbo ìwọ tó bá ní assalamu alaikum tó dákẹ́ bẹ́ẹ̀ sọmọlàkejì rẹ, ojú fún, ànábì ní ó gbalada 10. Allahu akbar.
Allahu akbar, sallallahu alaihi wasallam.
Ìwọ tó bá wá tínú rẹ̀ dùn tó ní assalamu alaikum wa rahmatullah, méjì lólò, ànábì ní ó gbalada 20. Ìwọ tínú rẹ̀ dùn tó pé assalamu alaikum wa rahmatullahi wa barakatuh, wọ́n ní ó gbalada 30. Ìwọ wù ní pípé òwe àkọ́kọ́, òwe kejì, òwe kẹta tẹ̀lé, ó gbalada 30. Allahu akbar.
Assalamu min haqqil muslim.
Àníṣe nígbàtí ẹni nínú àyà Ọlọ́run ọba tó sọ pé tán bá kí wa, ká gbìyànjú ká kí wọn ju bí wọ́n ṣe kí wa lọ.
Fa idha Ahsana minha.
Ìwọ tán wá dáa tán fún ní assalamu alaikum, ọ̀kan ni wọ́n wí fún ẹ. Nígbà tó fẹ́ dáhùn, ó gbọ́dọ̀ gbìyànjú kó kí ọmọ ìyá rẹ̀ ju bó ṣe kí ẹ lọ. Nínú ọ̀rọ̀ yẹn tọ́lọ́hun ló wà. Ìwọ wà dá lóhùn pé wa alaikum salamu wa rahmatullah.
Wa barakatuhu.
Tó bá tó wá fẹ́ parí ẹ̀ fún tán, ó ní wa barakatuhu, a jẹ́ pé ìwọ kó gbogbo ládàá.
Gbogbo ládàá.
Wọ́n fi sọ fún wa wípé ó di yíyan wa, ẹ má jẹ́ ó dín sálámà lọ́wọ́. Àárín ọkọ pẹ̀lú ìyàwó tí tó ń dàrú, tí èdè àìyedè fẹ́ wọ̀ wá láàrin, ẹ má jẹ́ kó dín sálámà, ẹ má jẹ́ kó dín lọ́wọ́, nítorí wípé gbogbo ohun tó lè ṣe wá kò gbọdọ̀ dín sálámà lọ́wọ́. Bá a bá fi ohun tí ń ṣe wá àbí àìyọnú síra wa ta fi ń ṣe kí ni o, ta fi ń hànà sálámà síra wa, àwa là ń pàdánù. Òun pàdánù ládàá ni, òun pàdánù oríire ni, nítorí pé bó o bá sálámà, òun gbaládá. Bàbá dá sálámà padà sí ẹ, òun tọ̀hún náà ń gbaládá. Kí ló wá ṣe wá táwọn wá bínú síra wa débi ohun tá a lè ṣe kí ni o, tá a lè sálámà síra wa, àbí tá a lè fúnra wa ní sálámà tó pé, kó ba lè jẹ́ oríire, kó ba lè jẹ́ yìí fún èmi àtẹ̀yìn? Ǹjẹ́ gbólóhùn yìí ó dọwọ́ èmi àtiwọ́n pé ká tún ṣe.
Assalam min haqqil muslimi ala akhihi.
Wàṣàyìrátù fi ṣàì sàlám.
Wàṣàyìrátù fi ṣàì sàlám.
Jama, pàápàá jùlọ májẹ̀mú sálámà síra wa láwa tá a jọ jẹ́ mùsùlùmí. Min ṣàárí ilẹ̀ tí.
Min ṣàárí ilẹ̀ tí.
Tatagayyaru.
Min ṣàárí ilẹ̀ tí lam tatagayyar wa lam yatim نسخها مع توالي شرائع من آدم عليه السلام.
Hey, ajánásì mi ní tù mí.
حياكم الله.
Ẹ má bínú sí wa. Wọ́n jẹ́ kó yé wa wípé kẹrí òfin ìmọ̀ pín sálámà, ìmọ̀ fọ́n sálámà ká fúnra wa, nínú àwọn òfin kan ló wà tó ṣe wípé kò sí nǹkan kan tó ti yí padà tí nǹkan kan ò sì lè yí.
إن شاء الله.
Wàlámù yatim.
ولم يتم نسخها مع توالي الشرائع.
Jama, kò yí padà látọjọ́ tó ti ń bẹ pé assalamu alaikum, assalamu alaikum wa rahmatullah, àbí assalamu alaikum wa rahmatullahi wa barakatuh, láti ọjọ́ gbére, ọjọ́ ọdún pípẹ́, ìgbà pípẹ́ tó ti ṣẹlẹ̀, tó ti wáyé. Wọ́n sọ fún wa wípé kò yí padà, bẹ́ẹ̀ láàsì rí òfin kan tó há kúrò. Ẹ àárọ̀ òfin kan tó há kúrò láti ìgbà wo? Láti ìgbà tí ó ti wáyé ní àsìkò aṣáájú ẹ̀dá, lásìkò aṣáájú ẹ̀dá tí ń jẹ́ aṣáájú abara, babaláwa Ádámà ló ti wá.
عليه السلام إلى قيام الساعة.
Bẹ́ẹ̀ náà ni ó sì máa wà, bẹ́ẹ̀ náà ni ó máa gbé títí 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 di ọjọ́ kẹyìn nígbà tá yóò parẹ́.
ففي الصحيحين أن أبي هريرة رضي الله عنه عن النبي صلى الله عليه وسلم
Látọ̀dọ̀ aṣáájú ẹ̀dá ànábì wa Muhammad tó jẹ́ ká mọ̀ wípé
لما خلق الله تعالى آدم السلام
pàápàá jùlọ wọ́n ní kó yé wa ká mọ̀ nínú hadith ànábì wa Muhammad ó ní nígbà tí wọ́n ṣe àṣepé ìṣẹ̀dá tí baba ńlá wa Ádámà, kọ́lọ́wọ́n kó bá wa yọ́nú sí.
صلى الله عليه آمين. قال اذهب فسلم على أولئك.
Wọ́n jẹ́ kó yé wa wípé ọba ńlá ni, ọba kàyàkàyà, ọba tó tó, ọba tó ju gbogbo ọba lọ, ó ń pa láṣẹ fún baba ńlá wa Ádámà, ó ní ìrẹ̀ Ádámà, lọ kí àwọn apá kan nínú àwọn ẹgbẹ́ rẹ, lọ kí àwọn, Allahu Akbar, lọ kí apá kan nínú àwọn ọba ààfin mi tí ń jẹ́ mọ̀lẹ́kà, lọ kí wọn.
فاستمع ما يحيونك.
Nígbà tó o bá kí wọn bù ṣe, ìwọ dẹtí farabalẹ̀ kó o gbọ́ dídáhùn tí wọ́n ó dáhùn sí ẹ. Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ àlàyé náà dáadáa. Ọlọ́run ọba mi àlekè ọlá, nígbà tó parí ìṣẹ̀dá babańlá wa Ádámà, ó wá ń pa á láṣẹ ní ìpaláṣẹ wípé lọ kí wọn, àwọn apá kan nínú àwọn màlàkú, àwọn màlẹ́kà, àwọn ọba ààfin mi, lọ kí wọn. Bó o bá ti wá kí wọn, wá ṣe sùúrù, farabalẹ̀ gbọ́ bí wọ́n ti ṣe dá ẹ lóhùn.
فإنه تحيتك وتحية ذريتك.
Wá nígbà tó o bá farabalẹ̀, tó o bá gbọ́ ìdáhùn wọn, wá lọ mú sọ́wọ́ òsì, má fi jẹun, lọ mọ̀ wípé kíkí rẹ nù àti kíkí gbogbo àwọn àrọ́mọdọ́mọ rẹ, gbogbo àwọn àlùmọ̀ rẹ, àwọn ẹni tí ó mọ wá ẹ lágbègbè rẹ, kíkí tá a fún yín nù.
فقال السلام عليكم.
Lànàbí Ádámà ló bá súnmọ́ àwọn màlẹ́kà yìí, gbólóhùn rẹ̀ náà ni wípé asàlámù aláìkùm.
فقالوا السلام عليك ورحمة الله فزادوه ورحمة الله.
Jama'a. Wọ́n ní nígbà tí ànábì Ádámà tó súnmọ́ àwọn màlẹ́kà, gbólóhùn ẹ̀ náà ni wípé asàlámù aláìkùm. Nígbà táwọn náà ó dá lóhùn, wọ́n ní asàlámù aláìka wa rahmatullah. Ǹjẹ́ èyí yìí jẹ́ kó yé mi àtẹ̀yìn wípé sálámà yìí nínú Ìsìláàmù, ọ̀dọ̀ aṣáájú ẹ̀dá ànábì kan ló ti bẹ̀rẹ̀ o. Ó bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ baba ńlá wa Ádámà náà ló ti bẹ̀rẹ̀. Wọ́n wá jẹ́ kó yé wa wípé wàsálàmù.
والسلام حق أصيل من حقوق المسلم على أخيه المسلم.
Jama, Ó jẹ́ kó yé wa wípé ihun tá a pè ní sálámà yìí, ká sálámà síra wa, ihun tá a ń pè bẹ́ẹ̀, wọ́n ní òfin kan ni tó jẹ́ òfin láyéláyé tó ti wà nílẹ̀ fún gbogbo Tó ń jẹ́ òfin tí sì ń jẹ́ ìwọ̀ lọ́rùn mùsùlùmí sí mùsùlùmí ẹgbẹ́ rẹ̀, lọ́rùn ọmọ ìyá sí ọmọ ìyá rẹ̀, láàrin àwùjọ àwa tá a jọ jẹ́ mùsùlùmí. Lọ́lọ́run ní aṣáájú ẹ̀dá Ànábì wa Muhammad.
حق المسلم على المسلم ست.
Ló fi ń jẹ́ kó yé èmi àti rẹ wípé ìwọ tí ń bẹ lọ́rùn mi, tí ń bẹ lọ́rùn rẹ, tá a jọ jẹ́ mùsùlùmí, láàrin ara wa síra wa, mẹ́fà ni. Ó ní ìwọ̀ mẹ́fà ní ń jẹ́ ẹ́ ní ń bẹ lọ́rùn mi sí ọmọ ìyá mi tí ń jẹ́ mùsùlùmí. Ànábì ló sọ bẹ́ẹ̀. Èyí tá a fẹ́ wá lò nínú mẹ́fẹ̀ẹ̀fà, ọ̀kan náà ni òun náà ni
رد السلام.
Òun náà ni kí mùsùlùmí ó gbìyànjú láti dá sálámà padà sí ọmọ ìyá rẹ̀ tí ń jẹ́ kí ni o, tí ń jẹ́ mùsùlùmí. Ó dọwọ́ mi, ó dọwọ́ ìwọ náà.
وشعيرة جميع الأنبياء والرسل.
Bákan náà, sálámà tá a tún wá ń pé fúnra wa yìí tí ń jẹ́ ìwọ̀ lọ́rùn gbogbo àwa mùsùlùmí tá a jọ jẹ́ ọmọ ìyá, ó tún wá ń jẹ́ ìwọ̀ ẹ́ májẹ̀mú láàrin àwọn ànábì Ọlọ́run, gbogbo àwọn ànábì Ọlọ́run tí wọ́n kọjá láti rí Ádámà, Nuha, fi kan gbogbo wọn lẹ́sẹẹsẹ lẹ́sẹẹsẹ títí fi dé ànábì wa Muhammad. Ihun tá a gbé kalẹ̀ fáwọn náà ní kíkí, òun náà ní assalamu alaikum.
وشعيرة الملائكة الأبرار ففي الصحيحين.
Wọ́n ní pàápàá jùlọ ká tún jẹ́ kó padà yé wa bẹ́ẹ̀ wípé kò mọ lórí àwọn ànábì Ọlọ́run àtàwọn òjíṣẹ́ nìkan, ó tún ṣàn bẹ́ẹ̀ títí títí wá sọ́dọ̀ àwọn tí wọ́n jẹ́ màlàíkà.
إن شاء الله.
Ẹ̀rí wípé kíkí sẹ́ẹ̀ nínú ìsìlámù, assalamu alaikum, ó tún ràn bẹ́ẹ̀ títí dọ́dọ̀ àwọn tí wọ́n jẹ́ ọba àfin Ọlọ́run tí ń jẹ́ àwọn màlàíkà.
ففي الصحيحين عن عائشة رضي الله عنها قالت: قال لي رسول الله صلى الله عليه وسلم.
Wọ́n ní tá a fi gbàdájú nínú hadisi kan tó fẹsẹ̀ rinlẹ̀ dáadáa tó wá látọ̀dọ̀ ìyàwó ànábì tí ń jẹ́ Aisha.
رضي الله
Wọ́n ní Aisha sọ fún wa wípé aṣáájú ẹ̀dá ànábì wa Muhammad lọ́jọ́ ọjọ́ kan, ànábì ń sọ báyìí fún mi wípé
صلى الله عليه وسلم هذا جبريل.
Ṣẹ́mà bí ànábì tó bá ti wà, gbogbo irú ìwà sí tànábì lè wà, tí Jibril bá fẹ́ wá bá ní wá bá najú ni, àbí wá jíṣẹ́ fún ni, àbí wá fún ní ìró ni, àbí wá fún lẹ́kọ̀ọ́ ni, gbogbo gba ní Jibril lè dé sọ́dọ̀ aṣáájú ẹ̀dá ànábì wa Muhammad.
الله عليه وسلم.
Wọ́n wá ní lọ́jọ́ ọjọ́ kan, òun bẹ lágbègbè bíi tànábì wà, àwọn jọ wà pọ̀ ní lànàbí wa ń sọ lẹ́sẹ̀kẹsẹ̀ wípé ọ̀rẹ́ mi dé o, Jibril ló dé yìí o.
يقرأ عليك السلام، عليك السلام.
Ìrẹ́ Aisha, Jibril ló dé wá bá mi o, lájọ ń ṣe fàájì o. Jibril ní kí n máa kí ẹ o, ó ń fi sálámà ránṣẹ́ sí ẹ o. Ẹ gbọ́, ànábì ní ìrẹ́ Aisha, Jibril ń fi sálámà ránṣẹ́ sí ẹ o, ń sálámà sí ẹ o. Kọ́ láti.
قالت: قلت عليه السلام ورحمة الله وبركاته.
Jama, wọ́n ní Aisha sọ pé òun wá ń dá ànábì lóhùn wípé wà alayhi kasala, àbí wà alayhi salam wa rahmatullahi
وعليه السلام ورحمة الله وبركاته.
Ẹ̀rí wípé sálámà tí Jibril ń fi ránṣẹ́ sóhun ni, òun náà ń ṣe kíni, òun náà ń dá a padà fún ní kúnkún, ní ẹ̀kúnrẹ́rẹ́. Ǹjẹ́ àtèmi àti ẹ, ìkẹ́ Ọlọ́run àtọ̀là Ọlọ́run, ẹjẹ́ àjọ mọ́ pín fúnra wa, nítorí ibi pínpín ni òun ni ó jẹ́ kí èmi àti ẹ kájọ mọ́ ṣe kí ni ò, kájọ mọ́ rí oríire tó pọ̀ ní àtọ̀dọ̀ Ọlọ́run. Ǹjẹ́ abẹ́ Ọlọ́run, gbogbo ohun tí ó ṣe wá tá a wá nílè máa fi sálámà yìí, tá a nílè máa fún ìyàwó wa, tá a nílè máa fọ́mọ wa, tá a nílè máa pín fẹ́bí wa, tá a nílè máa pín fára wa, tá a nílè máa pín fúnra wa láàrin jàmá, Ọlọ́run má jẹ́ ó dé bẹ́mi àti rẹ. Ǹjẹ́ akínyẹ Ọlọ́run ò ṣe àdúpẹ́.
Adúpẹ́.
Àyẹ̀yẹ Ọlọ́run àwa ń gbógo fún ẹ. Akínyẹ Ọlọ́run tó dojú tẹ̀sìn wa.
Allah kí ẹ
Ọlọ́run ò ṣe àdúpẹ́. Àyẹ̀yẹ Ọlọ́run àwa ń gbógo fún ẹ.
Akíyẹ Ọlọ́run tó dojú tẹ̀sìn Ọlọ́run akíyẹ Ọlọ́run ò ṣe àdúpẹ́.
wa.
Àyìnyẹ Ọlọ́run àwa ń gbógo fún ẹ. Akíyẹ Ọlọ́run tó dojú ti ìjọ wa.
Alákíyẹ Ọlọ́run
ó ṣe àdúpẹ́. Àyẹ Ọlọ́run àwa ń gbógo fún ẹ. Akíyẹ Ọlọ́run tó dojú سبحانك اللهم بحمدك، نشهد أن لا إله إلا أنت، نستغفرك ونتوب إليك.
tẹ̀sìn wa. آمين.
سبحان ربك رب العزة عما يصفون، والسلام على المرسلين، والحمد لله رب العالمين.
الله.